Báàgì tá à ń rà ₦50, ó ti di ẹyọ kan ₦700.
Ọmọ mi ń lọ school, sọ fún ọmọ yẹn, mo ní mi rò pé ẹ máa lọ school lónìí.
Ọmọ ní ìsìn ó lè jẹ bọ́tà lórí búrẹ́dì mọ́ o. ₦70 ní tẹ́lẹ̀, ó ti di 1400.
Gbogbo àwọn kíní kéékèèké táwọn ọmọ yẹn rà ní ₦20 kò sí mọ́, ₦60, ₦70 ni. Very soon ₦50 náà máa go out of the way, á wá kù ₦100. So kò ní síyàn tó lè fọmọ ẹ̀ ní ₦50 lọ ra nǹkan jẹ mọ́.
Ẹ̀ka ìjẹ ẹ̀ka ìmọ̀ ẹ̀ tí wọ́n ṣe ìwà ọ̀gẹ̀dẹ̀ jẹ́ o, wọ́n ṣe wọ́n ṣe o, sáfẹ́ pa wá kú.
Ó pọ̀ ju òye èèyàn kankan lọ. Olówó gan ti di tálíkà.
Kò sí ohun tí òun ata náà wọ́n àtàwọn gógógó látàrí 1,000 nìyẹn. Gbogbo nǹkan báyìí ló ń ebi ń pa wá.
Ẹ̀wà wọ́n.
120 ní ìlàjì tí mo lọ rà ní sísì.
Gaàrí rèé o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹni méjì rè kú nísàlẹ̀ ọjà lánàá. Gbogbo tí wàdé rèé o, ẹgẹ́ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa rọ̀ wọ́n kọ́ torí Ọlọ́run.
700 là ń rà nísìnyí, ó ti di 2,500. Nǹkan tí ò ń ṣe nǹkan jíjẹ o.
Lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ 1,000 rà ń rà, nísìnyí ó sì di 5,000, 6,000.
Ẹja ti wọ́n jù o, a rà ju 8,000 lọ tẹ́lẹ̀ o, ó ti di 30,000. Sandini 120, páálí sandini 120 o, kòtè 50,000 o. Tí o gbèsè pọ̀ jù lẹ́ o, gbèsè pọ̀ lọ́wọ́ gbowó ìjọba ìyá àrí ìdápadà o.
Gbogbo àwọn kíní kéékèèké táwọn ọmọ yẹn rà ní ₦20 kò sí mọ́, ₦60, ₦70 ni. Very soon ₦50 náà máa go out of the way, á wá kù ₦100. So kò ní síyàn tó lè fọmọ ẹ̀ ní ₦50 lọ ra nǹkan jẹ mọ́. They should just try and help us. Kọ́ má jẹ́ kí àwọn èèyàn kan máa kú untimely death because àìmọ̀ èèyàn ní pressure ti wà lórí ẹ̀. Tó bá ẹ̀wọ̀ ẹ̀yẹ́ kan náà nǹkan sì kò surprise fún wọn, ó máa dàbẹ́ ni pé kán grip ẹni.
Bàbá gbé báàgì dání báyìí, máa jágbá mọ́ra lọ́wọ́ níbi ń pa wọ́n. So kọ́ máa wá ń ṣe sí o, ó lè ju o, ó lè ju o.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 25,000 là ń ra ta o, ata ti di 80,000 nísìnyí o. Ata gan tí wọ́n ju ráìsì lọ báyìí o. Ká máa fi 200,000 ra ta mẹ́ta, ó ti pọ̀ ju o.
Ìjọba àná 32 ló fi rice sí o, rice 70,000, ṣàánú wa o.
Gbogbo ẹsìn rẹ̀ kẹwàá rẹ̀ papọ̀ kọ́ ṣàánú wa o, ebi ń pa wá ní Nàìjíríà o.
Ó kan kókó. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni, ₦200 la ń ra ìgbàdo nísìn, ₦1,000 ní ike ìgbàdo nísìn. Àwọn ẹlẹ́rọ náà dẹ̀kẹ̀ ní tábánà máa jáke márùn-ún nísìn, ₦2,000 lọ́gbà lọ́wọ́ wa o.
Bàmí ó ti di búlẹ̀búlẹ̀. Irú àwa big boy tá a ṣe dáadáa báyìí, wo olùṣẹ́ tá a ṣe alábàárù, ẹ wò, mò ń da lẹ́nu mò ẹ wò, ìyá ń jẹ mí mi, ìwà ó ti di búlẹ̀búlẹ̀. Owó tí má tún rí gan, oúnjẹ mo fi ń jẹ tán. Iṣẹ́ tí mo ṣe, engineering ni mo kọ́, phone and laptop engineering. Kan ṣàánú wa Nàìjíríà o.
Eléyìí ti le jù o. Titus tẹ́lẹ̀tẹ́lẹ̀ wàásù ní bàbá mi, ó ti di 1,200 Titus ẹyọ kan. Spag tá à ń rà ₦50, ó ti di ẹyọ kan ₦700. Indomie ₦50, tọmọdé jẹ méjì wàsó, ẹyọ kan ẹ̀ ní ìsìn 150 ní. Ọmọ ní ìsìn ó lè jẹ bọ́tà lórí búrẹ́dì mọ́ o. ₦70 ní tẹ́lẹ̀, ó ti di 1400. Iyọ̀ rẹ̀ 200 lára tẹ́lẹ̀, ó di ₦400. Semo 120, ẹyọ kan ti di ₦700 kékeré yìí.
Ọmọlógún yẹn tẹ́lẹ̀ ọ̀dọ̀ ní wọ́n ń tà náà ní sọ ti di ₦1,000 náà eléyìí.
Mo rajà níjẹta, gbòó máa rí njọ́ kejì, mo fi iye kan tà á. Ìgbà tí màá rà míì, mo fi times iye tí mo rà mo fi rà, more than times two. So báwo la wa tá ń tajà, báwo ṣe máa cope? Kò sí cope. Tẹ́ bá wo inú ọ̀jẹ̀ rí pé ọjọ́ òkun, kí ló fà tọ́jọ́ òkun? Kò sí ẹ̀yàn tó ń wọlé sọ́jà.
Titus pali kan à ń rà ní 110. Ìgbà COVID-19, a ra Titus ní ₦20,000. Ìgbà tí mo fẹ́ padà lọlé lánàá, ₦1,000 ló kù lọ́wọ́ mi. Àwọn ọmọ mi dẹ̀ ń lọ school láàárọ̀ yìí. Mo ní mi rò pé ẹ máa lọ sí school lónìí, ṣùgbọ́n àwọn ọmọ ẹ ló kàn ní pé àmọ́ mi a máa bẹ̀rẹ̀ test. Mo kọ̀ dẹ̀ tún wò pé kò sí nǹkan tá a máa ṣe. Ẹ wo, eléyìí ti sú wa, ó sú wa. In fact, tó bá yàgò, àwọn obìnrin a máa wá nǹkan ṣe, a máa wá nǹkan ṣe.
Ẹ̀dì ọ̀pẹ́ ìbáyé ṣóníye tá à ń ṣe ìtàkùn náà tí wọ́n ẹjọ́ ẹ ṣàánú wa. Ìgbà tí ìyá mi máa fún mi ló ti máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ó níye tí ìyá mi fún mi o. Ẹ̀rọ máa ṣàlẹ̀, à ń ṣe ń 25 tẹ́lẹ̀ ní ìṣà gbọ́dọ̀ ṣe ń 25 mọ́. A gbọ́dọ̀ ṣàlẹ̀ o, tá a gbọ́dọ̀ gbádùn ara wa nù ilé yẹn náà ṣe kókó.
Ẹni yẹn yìí nígbà kan tẹ́lẹ̀, ká bá fi owó tá fi ń ra mẹ́rin márùn-ún la fi ń ra ẹyọ kan ṣo ní ìsìn. Ẹyin ní ẹtọ́ di ẹyin dáadáa ní múrí márùn-ún ní ìsìn, ₦300 ẹni tó bá nílà kò lè mú lọ o.
Epo yẹn gan lásán ó affect everything. Epo ó affect ẹ̀ gidigidi gan. Abẹni tó ti kúrò láti ibẹ̀ lọ sóńdó State lọ ra ọjà, bọ́ọ̀sì ọ̀gẹ̀dẹ̀ kan pẹ̀lú owó mọ́tò is ₦100,000. Gocom 100,000 lówó mọ́tò.
Tábà wá dé tí bórí ọ̀gẹ̀dẹ̀ yẹn náà la máa ṣẹlẹ̀ lórí.
Gbogbo ẹ̀rọ tá a tà ní 30,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti ní 45, àtọwọ́ mọ́tò àti gbogbo ẹ̀. Kí ló dé? Ààrẹ ní kọ̀ọ̀kan gàrí ₦1,000, ààrẹ ní kọ̀ọ̀kan ebi ń paráàlú, no rice, gbogbo ẹ̀, epo gbogbo ẹ̀ ló wọ́n kọ́ ṣàdúrà o.
Gàrí ₦1,000, ẹ̀wà 25, kí ló dé? Ìyà ìpọ́jọ́ bíi òrùn ọdún pé àdúrà oúnjẹ jẹ mọ́tò gan kò ṣèrò àríta kankan, kí ló dé? Ẹjọ́ torí Ọlọ́run o, ìyà ìsìnkọ̀ ju o.
Ẹ̀rọ tó ń tà ní 15,000, ó ti di 35, ẹ̀rọ 40,000 nílé ìyẹ̀wò rẹ̀ kòǹkòló. Ṣé lè tó ìkélé ìka?
Ẹ jẹ́ ṣàánú wa o, ẹ jọ ọmọ ẹ kíyàn wọ̀lú o, ẹ má kọ́ ọmọ wa dọ̀mọ ọlọ́mọ, ẹ jẹ́ ẹ ṣàánú o.
Kò sí nǹkan tí a fi ní àǹfààní lórílẹ̀‐èdè yìí. Kò síná fún wa, kò sómi, kò sí gbogbo nǹkan. Ọlọ́run ní fi ìnira bá wọn jà o, ọjọ́ o.
Bẹ́ẹ̀ni, ṣe wá jẹ́ Valentine's, báwo lẹ fẹ́ ṣe?